Angono kulo. Mae. Zekpe zekpe. Iye kamama. Gama kamama. Sugula hinania kamama. Malman bawo kamama. Zakwala topela kamama. Gama kamama. Yomu lola bela kamama. Gama kamama. Masantanu wa kamama. E kamama. Zoa kamama. Yabili ni akoto moilo ni die de da negba mo po de pa mala nyenye do pa enema. Papa Yezre Zoel elonga angona taju. Atia popo. Oye kanyinambo nukenye una wala ye kakanyinambo wa. Uye uye wane mae kanyinambo. Sakwala hinania kakanyinambo. Lagile loni kele kanyinambo. Nukenye una wala ye kakanyinambo wa. Tedisi mama nye kanyinambo wa. Lebe mama ni kanyinambo. Nukenye una wala ye kakanyinambo wa. Johan kpalakɔlɔ wɛ dɛgɛrɛ kpɔkpɔ ahirima. Ee kanyinambo. Groupe Solution kakanyinambo. Groupe Neleman kakanyinambo wa. Groupe Nyenyendo e kanyinambo. Groupe Solution kakanyinambo wa. Solution Dubreka e kanyinambo. Nukenye una wala ye kakanyinambo wa. Mɔnɔ ba hinala, mɔnɔ ba niala. Kene kene ka gbuna ho ba na mo ho ba die. Ye kanyinambo wa. Nukenye una wala ye kakanyinambo wa. Yabili ni akɔtɔ bɔ moti ma wo. Yɛmɛtɛlo ŋɔ bebe ho bebe agati da palama. Misɛte wo eye puwaju. Zɛpɛ zɛpɛ. Juwaji pubala mene kpa juma kpa bɛ kaba ji pubala mene kpa juma kpa ba pako buka juwaji pubala mene kpa juma kpa ba ji pubala mene kpa juma kpa yamangani ka juwaji pubala mene kpa juma kpa ya gali ka ba ji pubala mene kpa juma kpa. Yàrá wɔ hɔn akɛlɛ ma nuwe ba kɛ nɔgɔ hi o adi pulɔ lɔ ba. Rita Kpobogu, Madame Lik Rap. Oye kanyinambo. Wuye wuye wane ma ye kakanyinambo. Nukenye una wala ye kakanyinambo wa. Groupe Ibone kanyinambo. Rose Blemu, Madame Bamba. Rose lele nye ko wewe. Bamba nye lele zie pele lele. Wekura kɛta matina yɛlɛ na mulojo. Pɛlɛ mo manu mu kalɔta nɔmɔ. Sagbɛlɛ loni kele gagu yelɔke. Lebe mama ti ka yelɔke. Nukenye una wala ye kakanyinambo wa. Akwara kuro hotali ani tata ba wolo ba. Yakanu ba hiyo we kpɔwla ba me. So kpɛlɛ ka kele kanyinambo ye. Ajagbe nyinambo. Nukenye una wala ye kakanyinambo ye. Groupe Kɔmala kanyinambo ye. Mathias Loni kanyinambo ye. Groupe Référence kanyinambo ye. Bini Loni kanyinambo. Sata Loni kagbegaka. Nukenye una wala ye kakanyinambo ye. Zaloya Groupe à la radio rurale de Nzérékoré. Yakuya ya. Nupe ma palama. Elise Sadio. Elokati Monapa. Nyakwe Marcel Konomo. Docteur Lable. Sando Ramon. Alphonse Yapoulé. Nukati Bade Djerebo. Traoré Charlotte. Lama Martine. Loi Hélène. Amazon Boli Alkao. Bolenge Kahwa Jack Nukpekpe wa Kirikula. Papa Gohe Loi. Papa Fose Wana Papa Liaka. Kamama Jack Loi Mama. Groupe Yomalo Lambanyi. La groupe Yomalo Anko 5 mai Okati. Kayi Palier. Yves Claver à la radio Planète à Nakwakpala. Groupe Zaliloni à Conakry. Maman Juliane Collier à la radio rurale de Nzérékoré. Ben Komara à la radio Liberté de Nzérékoré.